Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ mọ̀ kú ọrọ̀ ajé, bó o ní gbogbo ẹ̀, ṣé ṣọ́ọ̀bù lẹ́yìn wà ní àbí bí iṣẹ́ ẹ ní ẹ wà? Iṣẹ́ ìjọba lẹ́yìn ṣe ni tàbí taládàáni? Adéjọkẹ́ fẹlẹ́ ń kí n káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé. Gbogbo àkókò kákòókò tí àkókò ìbàdí bá yín, mo gbà ládùúrà pé àkókò ìtura òun ló máa jẹ́ fún gbogbo wa. Kò sẹ́nikẹ́ni tó máa wà nínú ìnira. Ẹ mọ́ gbàgbé o, ẹ bá sọ fẹ́yàn kan àti bọ́ sórí afẹ́fẹ́ náà nìyẹn. Ayé tó ti kó wá gẹ́gẹ́ bí ìṣe wa lọ́pọ̀ yanturu ni, ṣùgbọ́n torí pé a ti kọ, a ti lọ ṣe wẹ̀jẹwẹ̀mu ní òpin ọ̀sẹ̀, ibi tá a ti lọ ṣe wẹ̀jẹwẹ̀mu láti kọ́kọ́ ní ká mú ìròyìn ká fi tó yín létí. Ìròyìn tó léde láti ìpínlẹ̀ Èkìtì, ìyẹn èyí tí ẹni tó jẹ́ kọmíṣánná fún information ti ìpínlẹ̀ Èkìtì, ìyẹn Right Honourable Taiwo Ọlátúbọ̀sún, èyí tó fi tó àwọn aráàlú létí. Ó ní pé kádàkùn torí Ọlọ́run o, kádìyẹ pé a tẹ̀lé ìròyìn ẹlẹ́jẹ̀ kan èyí tí àwọn oníjìbìtì, àwọn ọ̀daràn kan tán fi sí orí ẹ̀rọ alágbèéká, ẹ̀rọ ayélujára, wípé fún palliative, ẹni tó bá fẹ́ gbà á kó ló forúkọ lẹ̀, kó ṣe kinní kan. Wọ́n láwọn ọmọ nǹkan kan pẹ́ o, kẹ́nikẹ́ni kó mọ́ gbìyànjú láti tẹ̀lé ìpolongo ìbáfipolówó tí wọ́n ṣe. Ọgbọ́n táwọn ará bí ń dá, wọ́n yàfẹ́fẹ́ pawó sí àpò ara wọn ni. Ipa àwọn ọmọ nǹkan kan pé tí ìjọba tó bá ń pè fún ìforúkọsílẹ̀, àwọn ọmọ bí àwọn ṣe máa ṣe é tí àwọn fi máa rí i pé ìròyìn ó gba ọ̀nà tí ó tọ́ dé ọ̀dọ̀ aráàlú. Eléyìí ni wọ́n fi tó wa létí ní òpin ọ̀sẹ̀. Mo sọ fún yín, mo ní torí wẹ̀jẹ̀wẹ̀mu wa ètò àṣe lópin ọ̀sẹ̀, Èkìtì mo kọ́ gbà wọlé. Ìròyìn tó jáde láti ìpínlẹ̀ Èkìtì mo sáré fi tó yín létí ní yàjóyàjó yẹn, nítorí tábà ètò sọ fún wa ń sìn àti tètè dẹ àti gbogbo ara tó báyìí, tábà mú gbogbo ara tó kó tó di pé àwọn kan máa ní yéè ìjọba ìpínlẹ̀ Èkìtì báwo ló sọ o, ọ̀kín Afúyẹ́ ló sọ o, òun ló ní kinní kan o, ṣèbẹ́yìn lélẹ́yìí, ṣèbí kinní kan. Wọ́n ti fi tó wa létí báyìí, kọmíṣánná ti fi tó wa létí pé kò sí nǹkan kan tí ó jọ láti ọ̀dọ̀ àwọn. Àwọn ò sọ pé kẹ́nikẹ́ni kó máa lọ sórí ibì kan kó lọ mọ forúkọ lẹ̀ àbí kó mọ gba fọ́ọ̀mù. Kò sí nǹkan tó jọ. Tákòókò bá tó, àwọn ọmọ bọ́n ṣe máa bá aráàlú sọ̀rọ̀. Nítorí ẹ̀ pé mo yẹ pé tí mò ń rí ètíyàwó gómìnà tó ń ṣe ni tó lọ pín ìrẹsì fún wọn ní àwọn opó, àbí ó dà pé àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ la rí tó ń ṣe. Ṣùgbọ́n ìtìjọba àpapọ̀ ló ń taari sáwọn ìpínlẹ̀, àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan náà sọ pé irọ́ o, iye báyìí náà máa fún wa o, iye báyìí ló wọlé o, àpò rẹsì ni o, mẹ́ta ni o, mẹ́rin ni o, iye owó tó bá kó wọlé sọ́dọ̀ yín. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, a tún máa fi tó ara wa létí pé ẹnikẹ́ni tó bá fẹ́ gba ìjọba nímọ̀ràn lórí ètò Ká Ṣàlàyé, ẹ fi àtẹ̀jíṣẹ́ bá ṣe fẹ́ pín palliative tí ó kan gbogbo wa pátápátá, ẹ fi tó wa létí. Kó tó di pa bẹ̀rẹ̀ ètò, ìkan lára àwọn tájọ́ ń ṣiṣẹ́ pọ̀, ọ̀gá mi ni o, ara àwọn olùyàwòrán iléeṣẹ́ wa ń bí ni, ó ní palliative yẹn, rẹ́ẹ̀sì tó ń pín bọ́n ṣe sọ, mo mọ̀ dáadáa níṣẹ́ pé mo sọ tẹ́lẹ̀ ipe tẹ́ bá pè mí, mi nílẹ̀ sọ nǹkan tẹ́ bá sọ, ṣùgbọ́n ẹni tó sọ̀rọ̀ àjọyọ̀ wa ń gbogbo gbà ni mo lè fọ́ sọ̀rọ̀ pé òun ló sọ. Ẹni tó bá pé ó fẹ́ sọ bí ìjọba ṣe fẹ́ pín palliative yìí, ẹ̀pọ̀rọ̀ palliative náà la mú lọ́rọ̀ Èkìtì tá à ń sọ yìí, kàn fi àtẹ̀jíṣẹ́ wọn, orúkọ wọn, ibi tí wọ́n ti tẹ̀jíṣẹ́, kàn fi ṣọwọ́ sí 09057012081, tàbí kàn ká ohùn wọn sílẹ̀ pẹ̀lú orúkọ wọn, ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ àti nǹkan tí wọ́n fẹ́ bí wọ́n fẹ́ kíjọba kó ṣe pín, ipe kan fi ṣọwọ́ sórí nọ́mbà ẹ̀rọ tí mo pè yẹn.
Ẹ ní ìtẹ̀síwájú nǹkan tí ẹni tájọ ń ṣe pọ̀ nílé àgọ́ ní iléeṣẹ́ wa mi tó sọ, ó ní kí ìjọba ọ̀nà tá jẹ́ kí ìrẹsì kó kárí gbogbo èèyàn, ṣèbí subsidy epo náà yọ, wọn ò nílò láti máa tún gbé contract ìrẹsì fáwọn kankan wọn kó wá. Kí wọ́n kú fẹ́ kan ra kí Nàìjíríà ti ń pín gbìn ìrẹsì, kán ra gbogbo ìrẹsì lọ́wọ́ àwọn ọlọ́gbìn ìrẹsì, kí wọ́n ṣe kí ni, kí wọ́n máa kó oníkálukú kán máa gbé lọ sí ọ̀dọ̀ ilé oníkálukú. Ó bá yẹn ṣe bẹ́ẹ̀, kán gbé lọ sí, tó bá kó sí ìpínlẹ̀, ìpínlẹ̀ á pè ìjọba ìbílẹ̀, ìjọba ìbílẹ̀ á pè wọ́ọ̀dù, ìjọba ìbílẹ̀ wọ́n mọ̀ bó ṣe máa ṣọ́ṣẹ́ mọ́ gbo ilé tó wà ládùúgbò wọn àti street àtòpópónà, wọ́n á kàn máa gbé lọ bẹ̀ ní láti ọ̀dọ̀ wọn náà tí máa dì í tó máa gbé lọ, dípò tó tún gbé contract rice fún èèyàn kan, ẹlẹ́yẹ ẹyọ subsidy ẹ̀ tó ń wáṣẹ́ ṣe fẹ́ lòmíì, dípò tí máa fi wáṣẹ́ fáwọn èèyàn yẹn, kí ni dé tí ẹ kúkú fẹ̀ kan ra gbogbo rẹsì lọ́dọ̀ àwọn ọlọ́gbìn rẹsì? Tàbí ẹ jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀, tọ́fàdà bá kàn déédéé, bá káleke ló kàn déédéé, ẹ ṣáà wọ́n gbé rẹsì olókùúta dé ọ̀dọ̀ àwọn èèyàn. Ẹ gẹ́gẹ́ bí nǹkan tí ìkan lára wa tó sọ, òun ni mo fi jábọ̀ yẹn, ṣùgbọ́n ètò èmi náà ṣàfikún ẹ̀, ẹ mọ́ gbé rẹsì olókùúta dọ́dọ̀ wa. Mo bá jẹ́ ọ̀fọ̀dà lókàn, ṣọpẹ́ fọlọ́run. Wá ìjọ òkè mẹ́sì ráìsì lókàn, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Adúpẹ́ ìlànà káfí tó yín létí ní abala ti ọ̀rọ̀ tó jáde láti ìpínlẹ̀ Èkìtì sí gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Èkìtì pátápátá pé ìjọba ò kéde, kò polówó pé kẹ́nikẹ́ni ló mọ́ forúkọ sílẹ̀ ní orí ẹ̀rọ ayélujára lórí palliative. Ìyẹn ni ọ̀rọ̀ tìyẹ́ o. Àwa ní ká sọ nípa ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí ajínigbé, àkọsílẹ̀ tí àwọn ẹgbẹ́ kan tí wọ́n ń pera wọn ní The Economics of Nigeria's Kidnap Theory Industry, The Economics of Nigeria's Kidnap Theory, tí àwọn àjọ kan tí wọ́n pera wọn ní Lagos Based Security and Political Risk Research Organization, àwọn náà ṣe àgbékalẹ̀ ìṣirò tí wọ́n pè ní The Economics of Nigerian Kidnap Industry, ìdókòwò àti bí ó ṣe ń gbèrú sí i, ọ̀rọ̀ bá jínigbé bó ṣe ń gbèrú sí i, òun ni wọ́n ṣe àlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ kí n kọ́kọ́ mú báyìí. Nínú ẹkùn mẹ́fà tán pín orílẹ̀-èdè Nàìjíríà sí, ẹkùn tí kinní ti gbóná yiriyiri tó jẹ́ pé wọ́n ń gbà lójú méjèèjì, West ni, kì í ṣe West Nàìjíríà o, North West, ibẹ̀ ni wọ́n ti gbogbo tó wà lókè ọ̀yà iná tẹ̀léra wọn, bọ́n ṣe lọ náà ṣe tẹ̀léra wọn. Ibi tó ti wá kéré jù pátápátá tí ó pọ̀ rárá rárá rárá, òun ni South South Nàìjíríà. Ẹkùn ẹ̀kan lára àwọn ẹkùn mẹ́fà tó pín wá sí South South Nàìjíríà, òun ni ò ti pọ̀ rárá, ní ò ti ó dàbí pé kò tiẹ̀ kò gbéra rárá rárá. Ṣùgbọ́n tá a bá wò pé ìpínlẹ̀ tí ò tiẹ̀ ti wá ní àkọsílẹ̀ pé wọ́n jínigbé, wọ́n ṣe ransom, wọ́n ṣe gbogbo ẹ̀, Bayelsa ni, Bayelsa ni. Nígbà tí wọ́n máa sọ, wọ́n ní kò sí, wọ́n ní bílíọ̀nù 5 náírà, gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ, bílíọ̀nù 5 náírà ni àwọn ajínigbé gbà láàrin ọdún kan síra wọn. Gẹ́gẹ́ bí àlàyé ìwádìí àkọsílẹ̀ tí wọ́n ṣe, wọ́n ní láàrin ọdún 2022 sí ọdún 2023, òun ni àkọsílẹ̀ tí wọ́n kọ, tí wọ́n sì di pé wọ́n fìdí ẹ̀ múlẹ̀ wípé ṣe ló ń peléke sí ní ọdún sí ọdún. Ó dàbí pé àwọn ajínigbé, torí ọ̀rọ̀ kò síṣẹ́, kò sówó tó wà ń gbòòrò, tó yẹ pé ìjọba kọjú oro sí àwọn Boko Haram, bandits, gbogbo ẹ̀, wọ́n kọjú oro sí wọn, ló dàbí pé wọ́n wá mú gẹ́mọ̀ jínigbé ká sì wọ́n béèrè owó lọ́wọ́ àwọn ẹbí, wọ́n wá mú láàyò, wọ́n yàn láàyò, wọ́n rí bí ọ̀nà kan àrà ọ̀tọ̀ láti máa gba owó. Ìṣirò ilé náà gbé kalẹ̀ tán ní láàrin ọdún kan, ó lé bílíọ̀nù 5 owó tí wọ́n gbà, tó sì jẹ́ pé ńgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ṣàlàyé àwọn tí wọ́n ti jí gbé, wọ́n ní láàrin July 2022 sí June 2023, kò dín ní ẹgbẹ̀rún lọ́nà 3. Ẹ jẹ́ kí n pélédè òyìnbó torí tó lé, ó ní pé 3,620 persons ni wọ́n ti jí gbé, tó sì jẹ́ pé wọ́n ṣe gé ní wẹ́lẹ́wẹ́lẹ́, àwọn bíi wọ́n ti pààyàn bíi 570 láàrin àkókò náà. Ìyẹn àwọn tí wọ́n jí gbé, wọ́n ti àwọn ajínigbé, àwọn tó ń jí gbé ti pàdánù ẹ̀mí wọn ní àkàtà àwọn tí wọ́n jí gbé, yálà pé wọ́n pa wọ́n lọ́dọ̀ wọn ni, àbí ibi tí wọ́n yẹn ti fẹ́ sá, wọ́n yìnbọn pa wọ́n, àbí Wọ́n ṣàkíyèsí pé àwọn ẹbí àwọn tó fẹ́ sanwó rà ìpọ́n ti fi ń tó àwọn kan létí láti mú wọn bóyá ọ̀nà oríṣiríṣi ọ̀nà. Wọ́n ṣàní pé àwọn tó ń tètè pàṣẹ pé wọ́n jí wọn gbé nínú 306 3,000, nínú 3,620 persons tí wọ́n ti jí gbé, àwọn bíi 570 ló ti jáde láyé. Wọ́n yànnà náà lọ́lọ́kùn òjọ̀kan tó jẹ́ pé ìyẹn ni èyí tí mo sọ ṣáájú wípé àwọn ìpínlẹ̀, àwọn ẹkùn tí ó tó gbégbá orókè ní àárín àkókò náà pé wọ́n jí wọn gbé, North West ni wọ́n. Níbi tí ó wá kéré jù pátápátá òní South South, tó yẹ pé ó dà pé wọ́n fi bẹ́ẹ̀ ní àkọsílẹ̀. Pẹ̀lú gbogbo àkọsílẹ̀ táwọn sì wà níyì, ìfojúsùn àwọn fojúsùn ni gẹ́gẹ́ bí àwọn tí àkọsílẹ̀ wà fún ipe bí àpẹẹrẹ ní àwọn ibìkan ní Òkè Ọya, àwọn tán jíyàn gbé yìí, wọn ò béèrè owó. Tán bá ti ya lu ìlú yìí, wọ́n máa béèrè fún nǹkan tó máa mú wọn dúró digbí, bí oúnjẹ, bí ẹran ọ̀sìn, bí nǹkan oríṣiríṣi bẹ́ẹ̀ òun ni wọ́n ń gbà lọ́wọ́ àwọn aráàlú. Wọ́n ní pé àtàrí ìdí èyí, àwọn ò ní gbèdéke tán lè sọ lórí yẹn, ṣùgbọ́n ní tó ní àkọsílẹ̀ ni àwọn sọ yẹn. Àti pàápàá àwọn míì gan tí wọ́n jí wọn gbé, àwọn ò gbọ́ ìròyìn ò gbé. Ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀, ìròyìn ò gbé, tó sì jẹ́ pé wọ́n kàn sáwọn ẹbí wọn, àwọn ẹbí sì sanwó, wọ́n sì yọ̀ǹda. Irú yẹn sì kò sí lára bíi 5 billion tí wọ́n ṣe tó ń sọ yìí, kò sí lára wọn. Irú wọn tó jẹ́ pé wọn ìròyìn ò gbé, tó yẹ pé ọlọ́pàá gan wọn fi tọ́lọ́pàá létí pé tẹ́ ẹ bá sọ fọ́lọ́pàá kán bá lè máa bẹ́yàn yín jáde o. Irú àwọn yẹn ò sí lára over 3,000 tí à ń sọ yìí. Ṣùgbọ́n àwọn tí ó jẹ́ pé ìròyìn gbé, ọlọ́pàá mọ̀ ń pẹ̀, wọ́n sì mọ bọ́n ṣe sanwó àbọ̀n ṣe gbà wọ́n padà, òun ni tí wọ́n fi tó wa létí tí a pè sórí afẹ́fẹ́ yìí fún ẹ̀yin ará ìlú. Ìyẹn ní àwọn ọ̀rọ̀ tí ó léde ní títí alákòópọ̀ làní ká fi tóra wa létí. Tẹ́ ẹ bá gbàgbé, ọ̀sẹ̀ tuntun náà la tún bẹ̀rẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, gbogbo àlá máa rí tàjé ṣe. Ẹ jẹ́ kí n délé agbára, tí n bá padà dé, ká ṣàlàyé sí ń tẹ̀síwájú. Ẹ̀kú kalẹ̀ lọ́dẹ. Tó gẹ́gẹ́ bí ìṣe wa, àwọn nǹkan tí ó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ tí ìwádìí ń lọ lórí ẹ̀ tàbí ròyìn wọ́n sì ń bòńkẹ́lẹ́ pé ká farabalẹ̀, wọ́n máa fi tó wa létí. Òun ni a máa ń fẹ́ fi tó ẹ̀yin ará létí tó bá ti ń jáde lóòrèkóòrè. A máa fi tó wa létí pé wọ́n ta sọ́njọ́ kìíní àná, èyí tá a tún fi kún lélẹ̀ yẹn ní update nípa nǹkan tí ó ń ṣẹlẹ̀. Òun náà ni ti ọ̀rọ̀ Biare Diasco. Tẹ́ ẹ̀ bá gbàgbé, dókítà, ọmọ dókítà tí ó jábọ́ tí lift tó ń gbé wọn sókè sódò ní ilé ìjọba, ilé ìwòsàn ìjọba ní ìpínlẹ̀ Èkó, ìkan lára ilé ìwòsàn ìjọba ti ìpínlẹ̀ Èkó èyí tó já, tọmọbìnrin sì jáde láyé. Tẹ́ ẹ bá gbàgbé, nígbà tọ́rọ̀ náà ṣẹlẹ̀, àwọn dókítà oníṣègùn alábẹ́rẹ́ wọn náà wọ́n yanṣẹ́ lódì, oríṣiríṣi nǹkan wọn ní kàn ṣèwádìí lórí ọ̀rọ̀ náà. Ìwádìí onígbìmọ̀ 11, oníjókòó 11, wọ́n ní pé ìgbìmọ̀ olùwádìí ti gbé tí ẹgbẹ́ dókítà gbé kalẹ̀ jábọ̀ ìwádìí wọn. Ìgbìmọ̀ olùwádìí tí ẹgbẹ́ dókítà gbé kalẹ̀ jábọ̀ ìwádìí wọn, ìwádìí lórí nǹkan tó fà á àti bó ṣe ṣẹlẹ̀ nípa Biare Diasco tí ó jáde láyé. Tẹ́ wàá gbàgbé, nígbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ awuyewuye ló ti bẹ̀ jáde wípé ẹbí ta ni, ẹjọ́ ta ni, ta ló yẹ kí wọ́n dá lẹ́bi. Tó ẹni tó ti kú, ó ti kú náà, ṣùgbọ́n ọ̀nà láti dẹ́kun kírú jàǹbá bẹ́ẹ̀ kó mọ̀ wáyé mọ́. Eléyìí ló fà á tí àwọn àjọ ẹgbẹ́ dókítà ti ìpínlẹ̀, ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó, tí wọ́n gbé olùwádìí, ìgbìmọ̀ olùwádìí oníjókòó 11 tó ń gbé kalẹ̀. Àwọn tó wà nínú ìjókòó yìí, àwọn independent wà ń bẹ̀, medical care doctor wà ń bẹ̀, engineer wà ń bẹ̀, lọ́ọ̀yà náà wà ń bẹ̀. Wọ́n pé 11 tán jáde. Ní báyìí, ìwádìí wọn wọ́n ti fi léde fún ara lé. Wọ́n ní ìkíní, lift, ìyẹn ẹ̀rọ tó ń gbé ní gòkè gbé ní sọ̀kalẹ̀ ní ilé ìwòsàn tìjọba, ilégbèé àwọn dókítà tó ń ṣiṣẹ́ ní Ilé ìwòsàn ìjọba yìí kò yẹ kí wọ́n máa lò mọ́ rárá, wípé kò dáa, kò wà ní ojú, kò sí nǹkan tí ó bójúmu láti máa lò. Nítorí tó rẹ̀ pé negligent ló fà á. Wọ́n wá ní pé tó wáyé pé wọ́n ti ṣe nǹkan tó tọ́ nípa ẹ̀ ní ìṣẹ̀lẹ̀ yìí kò ní ṣẹlẹ̀ ní báyìí o. Ìjábọ̀ wọn òun wá lélẹ̀. Lákọ̀ọ́kọ́, kí wọ́n ṣe kán gbé nǹkan kán ṣe kán wójútùú bí wọ́n ṣe máa gbé kinní yẹn kalẹ̀ tó máa fi tún ṣe, kí ó jẹ́ nǹkan tí àwọn èèyàn máa lè rí lò. Ìyẹn ni pé kan install at the installed, okay, apparatus should be installed in the facility, wípé kán ṣe lift tó máa ṣiṣẹ́ dáadáa déédéé ní ibẹ̀, pé kí wọ́n ṣe. Yàtọ̀ síyẹn, wọ́n ní pé nígbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ pé lift ló bàjẹ́, ló já wálẹ̀ tẹ́ni fi kú. Àwọn tó ní ètò tó wá tẹ̀lé, wọ́n ti ṣe pé kán tún ṣe, kán ṣe ìmíì síbẹ̀. Ètò tó wá tẹ̀lé, nígbà tó ń gbé ọmọbìnrin wọn ló tó wákàtí kan kó tó di lẹ́yìn wákàtí kan tí ìṣẹ̀lẹ̀ kọ́mọbìnrin tó kú. Ohun tó wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tó ń rí gbé jáde, òun náà tó ní pé wọ́n ní mọ́tò tí yóò gbé, wọ́n ní pé mọ́tò tó tún gbé náà kò ṣiṣẹ́ dáadáa, wọn tètè gbé, wọn tètè tọ́jú ẹ̀ nígbà tán délé ìwòsàn. Kákọ́ sọ báyìí pé kò sí ọkọ̀, kò sí irinṣẹ́ láti fi ṣe ìtọ́jú ọ̀dọ́mọbìnrin kó tó di pé ẹ̀mí jábọ́ ní ẹnu ẹ̀. Wọ́n wá tún ní pé ẹni tí wọ́n bá máa ṣe, kí wọ́n rí i pé wọ́n design kó kárí design kí wọ́n design kíní ẹ̀rọ agbénisókè gbéni sílẹ̀ lọ́nà tí ó jẹ́ ti ìgbàlódé, bóyá tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ tí àwọn aláwọ̀ funfun gbà tí wọ́n ń ṣe àkóso lórílẹ̀‐èdè Nàìjíríà, bóyá ètò ti ṣe síbẹ̀ òun náà ló ṣe wà ń bẹ̀. Wọ́n ní kàn ṣe ti ìgbàlódé kí ó sì jẹ́ kí gbogbo èèyàn kó lè máa rí lò, kó má jẹ́ pé bóyá torí pé kò ṣiṣẹ́ dáadáa òun náà fi sọ pé àwọn èèyàn kan péréte òun náà máa lò. Wọ́n tó bá ṣe tìgbàlódé, ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ni ó máa máa rí lò. Wọ́n wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn pé ọmọbìnrin yìí tí ó wá ṣiṣẹ́ internship ẹ̀ ní ilé ìwòsàn tìjọba, ìkan lára ilé ìwòsàn tìjọba ní ìpínlẹ̀ Èkó yìí, kí wọ́n fún ìrántí, kí wọ́n fi orúkọ kán fi ibì kan sọ orúkọ ẹ̀ ní ibẹ̀, kó lè jẹ́ nǹkan ìrántí fún àwọn ẹbí ọmọbìnrin yìí àti àwọn ọ̀rẹ́ ẹ̀, kí ó má jẹ́ pé ó kàn wáyé lásán kò àbí. Wọ́n ní ìmọ̀ràn tí wọ́n gba ìjọba òun nìyẹn, tó sì fi tó aráàlú létí ní ọ̀sẹ̀ tó kọjá nípa nǹkan tó fà á, ohun tó yí ìṣẹ̀lẹ̀ ibi tó ṣẹlẹ̀ sí Dókítà Diasco tó ṣẹlẹ̀ ni wọ́n fi tó wa létí. Làwọn náà ní pé ká fi tó yín létí, torí nígbà tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, a kò fi tó ẹ̀yin ará lé létí. Ẹ̀yin tẹ̀sí lẹ́kọ̀ọ́, tẹ̀sí Nàìjíríà, ẹ̀ ti gbọ́ báyìí o. Wọ́n ti ní pé kí ìjọba kó gbé ìgbésẹ̀ tí ó nípọn ní kíákíá. Tó ìyẹn ní ti ọ̀rọ̀ ti Buhari Diasco. Àwa ní ká tún sọ ti àwọn ààrẹ àná àti ìjẹta ló dorí ọrọ̀ ajé Nàìjíríà kodò. Èmi kọ́ mo sọ o, èmi kọ́ ni mo sọ, Kókórí òun ló sọ ọ́. Kókórí ń sọ̀rọ̀ nígbà tó ń bá àwọn oníròyìn fojúrinjú fọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ nípa àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbo òṣèlú, ẹ̀ka òṣèlú ló fi ń tó wa létí. Ọ̀rọ̀ tó sọ pọ̀, ṣùgbọ́n a kàn ní ká mú eléyìí ká mú ni. Ọ̀nà wo ni a fi jẹ́ pé Jonathan àti Buhari ló dorí ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kodò pátápátá? Kókórí ó ti fìgbà kan jẹ́ General Secretary fún àwọn ẹ̀ka òṣìṣẹ́ National Union of Petroleum and Natural Gas Workers, NUPENG. Wọ́n sì jẹ́ ọ̀kan lára olóyè àgbà ẹgbẹ́ ti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ìyẹn Chief Frank Kokori. Wọ́n la mọ̀ yìí mọ́tẹ́bù gbà, wọ́n sì ń sọ ní kòsẹ̀kòsẹ̀ wípé àwọn méjèèjì, ààrẹ méjèèjì ló da ọ̀rọ̀ náà dojú ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà náà dorí ẹ̀ kodò náà dàrú pátápátá. Ó tún wá sí kíni nígbà tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn, ó ní àwọn àjọ ẹgbẹ́ òṣìṣẹ́ Ó tún nà ka àbùkù, ó pe tiwọn náà fún wọn. Ó ní báwo ni orílẹ̀-èdè Nàìjíríà, ó lóun ṣiṣẹ́ nílé epo ẹ pé òun ni secretary general bí ti NUPENG. Ó ní báwo ni àwọn òṣìṣẹ́ ṣe máa wà tí wọn ò ní lè fúngun fúnpá mọ́ ìjọba láti kọ́ iléeṣẹ́ ìfọpo wa? Ó kàn rẹ̀ pọ́n fọwọ́ yọ̀bọ́ kẹ́mu, wọn ò pariwo, wọn ò fọ́n rere, wọn ò ṣe nǹkan kan. Tá a bá ṣe wáyà àfi pé àádáṣẹ́lẹ̀ àyànṣẹ́lódì. Ó yàtọ̀ sí yẹn, àwọn òṣìṣẹ́, àwọn tí ẹlẹ́yinjú àánú, NGOs, wọn náà wà ń bẹ̀. Ẹ mọ arántí gbà yẹn láyé ìgbà tí n tó jẹ́ kí n mọ senator, former governor Edo State, Senator Adam Oshiomhole, ó ní akitiyan wọn nínú gẹ́gẹ́ bí ààrẹ, gẹ́gẹ́ bí akọ̀wé àti ààrẹ, akọ̀wé máa pè wọ́n lákọ̀wé, mi ní pè wọ́n lákọ̀wé ẹgbẹ́ òṣìṣẹ́ NLC. N tí mo fi mọ̀ wọ́n dunjú dunjú òun nìyẹn. Ńgbà Kókórí náà bẹ̀rẹ̀ iṣẹ́, n tí mo fi mọ bàbá Kókórí náà lélẹ̀, àwọn tó ń pè ní ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn tó darapọ̀ mọ́ ọ̀rọ̀ ètò ìlú, ó ní àwọn méjèèjì yìí. Kó má yẹ pé mo ṣe ń gbọ́n pa àjérò mi, àwọn tó wà ń bẹ̀ àti ẹ̀fí bẹ́ẹ̀ gbórúkọ wọn títí náà fi lo gbogbo sáà wọn kọjá. Mo ṣe wà nínú oníròyìn tó, mi rò pé mo ríjọ́ kan tí mo tiẹ̀ ní pé ẹ jẹ́ lọ fọ̀rọ̀ wá ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́ lẹ́nu wò, mi ì tiẹ̀ rí, torí nígbà tá kó wọn ta fẹ́ rírò náà làwọn náà ń rò wọ́n ní àwọn ìtara kan. Kókórí wọn sọ sí pé àwọn àjọ òṣìṣẹ́ àtàlẹ́yìnjú àánú wọ́n ti sùn rẹpẹtẹ jù, torí pọ́n ṣe sùn rẹpẹtẹ fún 20 ọdún, 20 years, wọn àti ẹ̀kọ́ ilé epo, wọ́n wá ṣe maintenance. Maintenance tó náà ń ṣe, wọ́n kàn ń rọ́wọ́ sí ni, kò fọ epo kankan jáde. Wọ́n pé epo kan ń gbówó lórí ni, àwọn ní tepo lẹ́nìí, àwọn elépo àti ilé epo lọ́la. Gbogbo nǹkan ni bàbá yìí ṣàlàyé lọ́lọ́kan òjọ̀kan. Omi tó rú ẹ̀ òní mo fi tó yín létí. Ẹni tó fẹ́ gbọ́ kúlẹ̀kúlẹ̀, tó fẹ́ gbọ́ gbogbo nǹkan tí bàbá yìí sọ, tó fẹ́ gbọ́ gbogbo tinú ẹ̀ jáde, tó gbogbo nǹkan tí bàbá yìí sọ, gbogbo tó tinú wọn jáde, ẹ lọ tẹ́wọ́ sí ìwé ìròyìn, ẹ kà á dojúdojú. Ọ̀sẹ̀ tó kọjá ni o, ṣùgbọ́n àwọn pé dà pé àwọn ọ̀rọ̀ ẹ̀ pé yàtọ̀ sáwọn oníròyìn tá a kàn rí gbọ́ tá a kàn ṣe, àwọn aráàlú ò tiẹ̀ fèsì lórí nǹkan tí bàbá yìí sọ. Ó sọ̀rọ̀ lóríṣiríṣi ọ̀nà, ó yọ tó ní kálukú fún tàṣàrán fàṣàrán, ó yọ fún un. Ó tún sọ̀rọ̀ débi kíni tí ọ̀rọ̀ ECOWAS àti ìdìtẹ̀gbàjọba ti orílẹ̀-èdè olómìnira ti Niger, gbogbo ẹ̀ náà sọ̀rọ̀ lọ́kùnjọ̀kan nípa ẹ̀. Ṣùgbọ́n tó bá tàkókò, a máa fi tó yín létí ohun tí wọ́n sọ ní àwọn lórí àwọn ọ̀rọ̀ tí èyí tí mo gbẹ́nu lé yẹn lè yàtọ̀ lọ́rọ̀ ECOWAS àti orílẹ̀-èdè Niger. Ẹ kí n délé agbára, tí wọ́n padà dé, Ká Sálàyé sì ń tẹ̀síwájú. Àwọn ọ̀rọ̀ yìí ó pọ̀ ní bíbà ibi tá à ń lọ lónìí. Ọ̀rọ̀ pọ̀ o nínú ìwé kínni, nínú ìwé ṣé 200 9,250 lórí ẹ̀rọ ayélujára. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀ ẹ̀yin ará ilé. Ṣáájú ń bugbá jẹ ọ̀dà náà, Ọlọ́run Elédùmarè, àpamọ́wọ́ owó ló kú máa jẹ́, olú máa jẹ́ kó jẹ́ fún wa. Bàbá yìí ti ń pa kò ní bọ́ sọ́wọ́ ọmọ ará abẹ́. Ọ̀rọ̀ tó tẹnu ọ̀gá ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, ìyẹn Ìdòwú, police commissioner ti ìpínlẹ̀ Èkó, Ìdòwú Owóhùnwà, ọ̀nà fi tó wa létí. Wọ́n ní báyìí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀, rírọ AK-47 lọ́nà àìtọ́, ó ń lọ nípínlẹ̀ Èkó báyìí báyìí o. Ọ̀nà fi tó wa létí nínú bí wọ́n ti ń sọ̀rọ̀ òní nígbà tí wọ́n wá ṣe àfilọ́lẹ̀ àwọn ẹ̀ka nínú iṣẹ́ ọlọ́pàá kan èyí tí wọ́n pè ní Complaint Response Unit, tí adelé iléeṣẹ́ ọlọ́pàá, Inspector General of Police Káyọ̀dé Ẹgbẹ́tókun, tó wá ṣe ní ọ̀sẹ̀ tó kọjá. Ìròyìn léde, wọ́n sì sọ fáwọn èèyàn pé ọ̀rọ̀ tó tibẹ̀ jáde pọ̀, ṣùgbọ́n èyí tí mo rò pé ó kàn wá nípínlẹ̀ Èkó, torí ìpínlẹ̀ Èkó làwa wà, Mo sọ ṣáájú, mo ní owó tá a pa ọmọ tìbí ò ní wọlé wá bá wa láṣẹ Ọlọ́run. Ó wá ní pé rírọ àwọn ìbọn léwọ́ yìí àti AK-47 ó ti wá gbòjì kan tí wọ́n sì fi sọ jáde. Wọ́n ti rí àrídájú, wọ́n ti ṣèwádìí, wọ́n sì ti rí náà fi sọ̀rọ̀ yìí jáde wípé lọ́wọ́lọ́wọ́ báyìí o, bí wọ́n ṣe ń ṣe yìí, ó mọ̀ dá wàhálà lẹ̀ fún nǹkan tó ti wà ńlẹ̀. Yàtọ̀ sí ti pé wọ́n ń rọ àwọn kínní ìdúnkokò lọ́lọ́kan òjọ̀kan láti ọ̀dọ̀ àwọn cultist. Ó sọ nípa ẹ̀ pé ewu ńlá lélẹ́yìí jẹ́ fún ọ̀rọ̀ ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà àti nípínlẹ̀ Èkó, nítorí àwọn tí wọ́n ń ṣe tó ń rọ ìbọn yìí, tí wọ́n bá máa tà, wọ́n lè tà fún àwọn, kì í ṣèjọba ló ń rà lọ́wọ́ wọn, ara wọn náà, àwọn oníṣẹ́ ibi náà ni wọ́n ń tà fún náà lọ rà lọ́wọ́ wọn. Kì í ṣe AK-47 nìkan náà rọ, àtàwọn ìbọn ìléwọ́ míì ni o. Ńgbà tí wọ́n bá sì bọ́ gbòòrò, àwọn tí wọ́n mọ, ó lè jẹ́ pé wọ́n ti mú kinní ti bí gẹ́gẹ́ bí n tá a sọ lórí ètò ní ọ̀sẹ̀ tó kọjá. Tó bá ti mú kinní lódì lódì lára máa yá wọn sí. Wọ́n lè rí ojú pópó ńlẹ̀ báyìí kí wọ́n ní rárá, ibi ń ṣọ̀nà, kó jẹ́ inú omi gan-an lọ́nà wà, wọ́n kàn bẹ́ sómi. Wọ́n wá ní pé ńgbà tí wọ́n bá ti gbé kinní dání, tí wọ́n sì ti mú kinní tibí, ìlòkulò, ìwàkuwà, ìṣekúṣe òun ni wọ́n máa ṣe. Wọ́n wá ní pé pẹ̀lú gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀, pàápàá jùlọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sùn tó ń dórí tábìlì wọn látàrí ìwà olè, fìríǹdì ọ̀kẹ́, alọ́kó ló ń kígbe tó ń wáyé ní àwọn òpópónà wa, wípé àwọn ọmọ tí wọ́n lọ ra kínní ọ̀hún náà ni. Wọ́n wá ní ohun tó sì jẹ́ kó kínní wá wọ́pọ̀ láàárín súnkẹrẹ fàkẹrẹ lójú òpópónà wa, ó ní ti súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ tó wọ́pọ̀ nípínlẹ̀ Èkó látàrí àwọn ojúnà àwọn òpópó wa tí wọ́n ń tún ṣe. Pé eléyìí ló fà á tó fi di pé wọ́n kàn lọ bá wọn ní iná mọ́tò, bí kán fọ́ gíláàsì mọ́tò wọn, onímọ́tò wà ń bẹ̀ o, àbí kán ra fọwọ́ kan báyìí kan na kínní tìbí sí òkú lè jiyàn. Ìwọ tó mọ̀ pé ò ní nǹkan kan, ẹ̀mí ò láàrọ̀ náà ń pè wọ́n yà yọ ìdá gbogbo tó wà lọ́wọ́ ẹ̀, wàá yọ̀ǹdẹ̀ lé wọn lọ́wọ́. Bí eléyìí tán fi sọ, wọ́n fi lè tó wa létí pé gbogbo àwọn nǹkan yìí, pé kí Ọlọ́run kó bá wọn ṣe ní ìpínlẹ̀ Èkó. Wọ́n tún fi tó tẹ̀síwájú náà ọ̀rọ̀ wọn pé yàtọ̀ sí pé àwọn tó ń jalè tàbí tó ń halẹ̀, àwọn cultism tí wọ́n ń ṣe kínní, nípa àwọn nǹkan míì tó wà táwọn tó ń kojú ní ìpínlẹ̀ Èkó bíi abuse, ṣe mọ̀, harassment, bíi sexual and gender based violence, bí kán máa ìwà ká máa nàyàn, ká máa nára wọn, gbogbo nǹkan bẹ́ẹ̀ náà, pé ó jẹ́ nǹkan tí àwọn dojúkọ ní ìpínlẹ̀ Èkó. Àwọn ní nígbà tí bàbá sì mọ́ dá sí i, ó ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí o, àwọn ń gbìyànjú láti rí i pé gbogbo wàhálà ìkojú ọ̀rọ̀ ààbò tó mẹ́hẹ̀ tí àwọn aráàlú ń fọn rere pé ó yẹ kí wọ́n dá sí kán ṣe kinní kan, wípé Ọlọ́run máa tó ran àwọn lọ́wọ́ láti jẹ́ kí ó wá sí kó dínkù, bí ò bá tètè kásẹ̀ ńlẹ̀ pátápátá, pé yóò dínkù. Nígbà tí ẹgbẹ́ tó kù máa fi tó wa létí, ìyẹn IG tó fi tó wa létí, ó ní gbogbo ìgbésẹ̀ táwọn ń gbé lọ́lọ́kan òjọ̀kan, pé ó máa tó bẹ̀rẹ̀ sí ń farahàn ní kíákíá, nítorí pé ọlọ́pàá wọ́n ní zero tolerance sí kẹ́ni crime, wípé nǹkan fi dá àwọn sílẹ̀ nìyẹn, àwọn òṣìṣẹ́ àtìlẹ́yìn fún ìkọ̀kan nípa ìwà ọ̀daràn àbí crime bó ṣe wù kó kéré mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n wá ní ká fọkàn balẹ̀ o. Ìpele àkọ́kọ́, àwọn tí wọ́n pè ní Special Intervention Squad, SIS, òun máa ibi tó ti kọ́ fẹ́ dán wò, ìdánra wọn wò wọn, ìpè pilot state, wọ́n máa tó bẹ̀rẹ̀ iṣẹ́ tó jẹ́ pé aráàlú á rí ìmọ̀lára àwọn tí wọ́n pè ní Special Intervention Squad yìí, ìpa aráàlú máa mọ̀, wọ́n sì máa rí i pé ìyàtọ̀ ó dé bá agbègbè wa. Tẹ́ bá gbàgbé, nígbà tí wọ́n wá sí ìpínlẹ̀ Èkó lọ́sẹ̀ tó kọjá, ó ní àkókò kan tán ní pé kán ká kámẹ́rà àti kinní kúrò, pé àwọn fẹ́ túraká pẹ̀lú àwọn èèyàn lẹ́yìn tó ti sọ gbogbo nǹkan tó fẹ́ sọ tán. Wọ́n ní kán yẹn dákun, ẹ gbé kámẹ́rà àti kinní tẹ̀ ń gbé sí mi lẹ́nu àtọ́jú ẹ gbé kúrò, mo fẹ́ túraká kó mọ̀jẹ̀ ilẹ̀ tó mọ̀ ká sílẹ̀. Wọ́n ṣe ń tòótọ́, wọ́n fi tó wa létí, ṣùgbọ́n Kọ́lọ́run gbà fún wa náà ni à ń gbà ládùúrà, kọ́lọ́run ran gbogbo àwọn tó máa bá ààrẹ ìjọba tuntun tó máa bá wọn ṣiṣẹ́, kọ́lọ́run ràn wọ́n lọ́wọ́ láti ṣiṣẹ́ náà ní ọ̀kúnkúndùn, torí tí wọn bá rí yanjú, tá a bá ń wò ó lóṣù 6 sọ́dún kan sígbà tá a wà tẹ́ pé bá a ṣe ń rí náà la ṣe ń rí. Ọlọ́mọ yẹn káwọn tó mẹ̀sán fún rere pé ó ti kùnà jáde, ó rí ṣe bàbá kínní kan, oríṣiríṣi orúkọ náà máa bẹ̀rẹ̀ sí ń fún ààrẹ àtàwọn tó ń bá ṣiṣẹ́. Kí n tó mú ìròyìn èyí tó tún tẹ̀lé tí máa tún fi tó ara lé létí, ẹ jẹ́ kí n sáré sọ àwílé lórí ọ̀rọ̀ rírọ AK-47 tí kọmíṣánná fún ti ọlọ́pàá, iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó, èyí tí ó sọ̀rọ̀ lé lórí. Mo rò nígbà tí ọ̀rọ̀ yìí tó jáde láàárín àwa oníròyìn tá à ń sọ láàárín ara wa òlélẹ̀, a ní pé nígbà tán ti rí àwọn tí tó mọ ibi tán ti ń rọ àwọn kínní, tí wọ́n sì tó mọ ibi tán ti ń rọ, ó ṣeé ṣe pé wọ́n mọ àwọn tí wọ́n ń rọ. Dípò tá a fi ń ra kínní lókè òkun, kíndé tàkúfẹ̀ kan kó gbogbo àwọn ará bíi tán bá kí ń ṣọ̀daràn, wọ́n tẹ̀ jọ́ ọ̀daràn, ó ní ọ̀nà tán fi lè rehabilitate wọn tó fi di pé wọ́n wá jẹ́ nǹkan òwúlò fún orílẹ̀-èdè Nàìjíríà, dípò tó fi jẹ́ pé àwọn tó máa fi ṣiṣẹ́ ẹ̀ka ni wọ́n máa ta kínní fún. Kí ìjọba kó fẹ́ kan gbà wọ́n, kó jẹ́ pé wọ́n wá tọpinpin wọn, wá ní dátà tó pé lórí kọ̀ọ̀kan náà wọn, tó fi jẹ́ pé wọ́n ní jẹ́ pé wọ́n ń bá ìjọba ṣiṣẹ́, wọ́n tún ń bá abala kejì ṣiṣẹ́. Tẹ́ ẹ̀ bá gbàgbé, kò sí ẹni tó ń rọ irin tútù yìí, àwọn ìbọn yìí, tí kò pé tí ò gbàdúrà pé kóun rí tà síbì kan, a máa gbàdúrà kóun rí tà síbì kan náà ni. Irú àwọn olówó á fẹ́ rà á? Ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ orílẹ̀-èdè méjì tí wọ́n ń ta òun síra wọn tó fẹ́ jagun ni. Bí wọn kò sí àwọn tó ń ṣe kínní tán fẹ́ kí àlàáfíà ìjọba, dípò láti wá lò wọ́n lọ́nà tó tọ́, kakúfẹ̀ kan gbà wọ́n sí ọ̀dọ̀, kó rí i pé àwa náà ń ṣiṣẹ́ fún, kì í ṣe àwọn ọ̀tá wa. Ìyẹn nìkan tí a sọ láàárín àwa oníròyìn, kì í ṣe èèyàn aráàlú làwa náà, ṣùgbọ́n àkàntakùrọ̀sọ yẹn láàárín ara pé nígbà tí nǹkan báyìí wáyé, ó dájú pé wọ́n mọ ibi tán ti ń ṣe, wọ́n sì mọ àwọn tán ń ṣe. Dípò tó máa fi máa kó wọn, kó máa fìyà jẹ wọn, kókófẹ̀ kan kó wọn pọ̀ sí inú ilé iṣẹ́ ìjọba, kó di pé wọ́n á máa mójútó wọn, wọn ò ní lè ṣiṣẹ́ yìí fún àwọn, wọn ò ní lè máa ṣiṣẹ́ fún àwọn ọ̀ka ènìyàn. Ìyẹn nìkan tí mo ní kí n sáré jábọ̀ ẹ̀ kí n tó mú ìròyìn tí ó tẹ̀lé lẹ́yìn ẹlẹ́yìn kí n fi tó yín létí. Wọ́n ní fífi òfin de ìbáṣepọ̀ pẹ̀lú Niger ti mú ìnira bá aráàlú gidigidi. Ebi ọ̀jàjà fọ́mẹ́kẹ́ ó ti ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ní orílẹ̀-èdè Niger látàrí kíni? Tẹ́ ẹ̀ bá gbàgbé, lẹ́yìn ìgbà tó ti dìtẹ̀ gbàjọba tí wọ́n lẹ́jọ́ akọ́wàsí sọ pé kí wọ́n dá ìjọba padà fún ìjọba aráàlú, táwọn ológun tó sì dìtẹ̀ gbàjọba ní lákòjọ́ ẹgbẹ́ dípò tó máa fi dé bẹ́ẹ̀, lẹ́yìn ọdún 3 làwọn dájọba padà. Nígbà tí wọ́n ti kọ́kọ́ ń fà kó tó di pọ́n náà máa dájọba padà lẹ́yìn ọdún 3 ní gbogbo orílẹ̀-èdè ti ṣe kíni, wọ́n tọ́ra wọn di àbàtà wa kò bá odò rẹ̀ tán mọ́, kó ní kálukú kó ṣọdẹ lọ́tọ̀ọ̀tọ̀. Wọ́n ti tilẹ̀kùn, wọn bá wọn ṣiṣẹ́ pọ̀ mọ́. Ara ẹ̀ náà ni ti ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná tí orílẹ̀-èdè Nàìjíríà tó ń fún Niger tó kọ́kọ́ yọ abẹ́tì tó rebete. Wọ́n yọ gbogbo kinní wọn kúrò nídìí, wọ́n yọ gbogbo okùn tó gbéná wọ̀lú yẹn kúrò nídìí irinṣẹ́ tó gbéná wọ ìlú náà ni, kì í ṣe wọ́n yọ dànù ni pé kò sáyè. Nígbà tí kinní ti wá ṣẹlẹ̀, oríṣiríṣi nǹkan ni ó ti ń jẹyọ ní ìlú náà. Wọ́n lẹ́yìn òkè bí ẹyẹ mọ́ o, ẹkú òkè bí eku mọ́, ọmọ èèyàn sì rèé kò fọhùn bí ọmọ ènìyàn. Okòwò ó ti dorí kodò pátápátá. Iná ọba tí ò tiẹ̀ wá kò ṣe dákúrekú kò sí rárá ni. Eléyìí ló fà á tó fi di pé ilé ìwòsàn wọn ó di nǹkan tí ilé ìwòsàn ìjọba, bóyá àwọn tí aládàáni wọ́n sì ń rẹ́pò rà ní black market, bóyá eléyìí ló fà á tó fi di pé ilé ìwòsàn ìjọba òrèkóòrè ni wọ́n ní wọ́n ń kó òkú jáde, pàápàá jùlọ òkú ọmọ kéékèèké. Wọ́n lóyún ó ti tójọ́ mélòó kan sìn nígbà tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ pé ní ojúmọ́ àwọn ọmọ kéékèèké 40 babies ló ń kú ní Nigerian hospital, ilé ìwòsàn ti ìjọba. Àwọn ọmọ kéékèèké 40 ló ń kú ní ojoojúmọ́ nítorí pé kò síná láti fi gbé incubator àti láti ṣe ìtọ́jú, kò sí iná láti fi jẹ́ kí ọmọ yìí kan wà ní ìlera. Gbogbo equipment, supporting equipment, irinṣẹ́ tí wọ́n ń lò níbẹ̀ láti fi tọ́jú àwọn ọmọ yìí tó ń lona kò ṣiṣẹ́ mọ́ nígbà tí ò ti síná. Ó di pé kò síná, kò sí irinṣẹ́ láti fi ṣètọ́jú àwọn aláìsàn. Ẹni tó fi ọ̀rọ̀ yìí tó àwọn oníròyìn létí láti orílẹ̀-èdè olómìnira Niger, òun náà ni Dr. Abdul Jibo, ẹ mọ́ bínú bá ṣe pé ó, ẹ mọ́ bínú. Òun ló fi tó aráàlú létí, ó fi tó oníròyìn létí. Àwọn ṣiṣẹ́ pẹ̀lú Regional Hospital and Cominak Hospital ní àwọn ìṣẹ̀lẹ̀ yìí tó ti ń ṣẹlẹ̀. Ibẹ̀ ni infant mortality ló ti gbòjì kan báyìí. Yàtọ̀ sí ti infant mortality, ọ̀rọ̀ ti àwọn ebi náà ń kọ́, kò sóúnjẹ. Ẹ sì tún wọ́n gbàgbé wọn à nílé iṣẹ́ ìfọpo ní Niger. Nígbà tí wọ́n sì ti nílé iṣẹ́ ìfọpo, ọ̀nà láti gbé epo wọbẹ̀, gbogbo orílẹ̀-èdè tí ó jẹ́ tí ó tọ́jọ́ wà ní ECOWAS, wọ́n ti ti ẹnu ìloro mọ́ orílẹ̀-èdè Niger. Wọ́n jẹ́ kí ọjà wọlé láti ọ̀dọ̀ wọn sí Niger, wọ́n sì gbà kí nǹkan kan wọlé láti Niger sí orílẹ̀-èdè tàwọn náà. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà gan bóyá lọ ṣe ìdókòwò ńbẹ̀ àbó lọ kí àwọn èèyàn ńbẹ̀ kó tó ti bọ́dà pa, bóyá wá fògànà wọlé, a lè sọ. Ṣùgbọ́n a sọ lórí ètò Ká Sálàyé pé ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ àjàgbé tó ń kó ẹgbẹ̀lẹ́mùkú àlùbọ́sà bọ̀ ni wọ́n ti bọ́dà mọ́ tí ò lè wọlé sórílẹ̀-èdè Nàìjíríà. Dókítà yìí Abdul Dibo Dibo, ó wá rawọ́ ẹ̀bẹ̀ sí àjọ ECOWAS láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alága wọn, ìyẹn ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, pé ẹ dákun, ẹ jèbùrẹ́, pé tá a bá ní ká wo bí ejò ṣe gùn la ṣe fẹ́ dáná, á dáná sunlé o, wípé ká fọ̀ ká wò ó, ká padà sórí tábìlì, ká bá wọn sọ̀rọ̀, kán sì jẹ́ pé kán wá wọ́ ọlọ́dún 3 wọn wálé àbí àádájọba padà fún alágbádá láàrin ọdún kan. Gbogbo ọ̀nà tó bá fẹ́ gbà kán fi ṣe pé ẹ̀mí tó ń ṣòfò ní orílẹ̀-èdè Niger, pàápàá jùlọ àwọn ògo ọ̀la, wípé ó ti pọ̀ jù, ebi gan, òkùnkùn bírímù bírímù ní orílẹ̀-èdè Niger wà. Kò sí subsidy epo láti Nàìjíríà mọ́ sórílẹ̀-èdè Niger torí àti yọwọ́ subsidy. Ẹni tó máa máa ra nǹkan báyìí, ṣé ńgbà tí ò tiẹ̀ sówó náà, báwo náà ṣe fẹ́ ṣe? Àwọn náà ti padà, àwọn náà ti wọ cashless policy orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan tó. Ìyẹn ní ṣókí ta ní ká fi tó ẹ̀yin aráàlú létí nípa kíni ìbáṣepọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ìrìnlá ńlá tí olú ti kó bá àwọn aráàlú Niger nígbà tí wọ́n ti di pé àwọn ò bá wọn ṣe papọ̀ mọ́. Kọ́ ló gbà fún wa. Gbogbo tó wà nílẹ̀, kò sí ìlú tí ò tí ì fẹ́ ní ìfijú àbí ìfarawé náà kí ológun ó gba ìjọba. Ó dàbí kò sí ní pàápàá jùlọ ní ọ̀dọ̀ wa ní west wa ń bíbà, ìlà oòrùn wa, ìwọ̀ oòrùn wa ń bì. Ó ṣẹlẹ̀ ní ìlà oòrùn náà ní Egypt, ṣùgbọ́n kì í ṣe ológun ló gbàjọba ní Egypt nígbà tán fẹ́ lé ààrẹ wọn tó wà ńbẹ̀, tán fẹ́ lé kúrò lórí oyè. Aráàlú ló lé kúrò lórí oyè, kì í ṣe àwọn ológun. Gbogbo ìròyìn náà ló gbé ńgbà náà. Èyí tó wá ń ṣẹlẹ̀ ní Niger yìí, ọ̀tún nílá òun ò ní gbà, òsín nílá òun ò ní gbà. Ẹ jẹ́ ká ro kinní kan. Furukọ́kọ́ furukọ́kọ́ tí wọ́n ń dún mọ́ Niger, France ni ó ṣe kínni, àwọn ló colonize wọn, àwọn ni wọ́n mú wọn sí ńgbà náà nígbà tí wọ́n fi wà lábẹ́ France. Nígbà France yọ̀ǹda wọn, ó ṣàní nǹkan tí wọ́n ní ní àjọsọyépọ̀ tó ibi tí wọ́n á sọ yé dé tó fi di pé ológun débẹ̀ ń sìn, tí France wá ní àwọn ò sí lẹ́yìn ẹ̀, ẹ dá ìjọba padà, àwọn tó jẹ́ màmá yín ni ẹ dá ìjọba padà. Tí orílẹ̀-èdè mìíràn tó wá ní irọ́ ni, ẹ mọ̀ dá padà, wà lẹ́yìn yín digbí ni, ẹ mọ̀ ṣèjọba ǹṣó. Ẹ jẹ́ ká mọ̀ dé o, ẹ jẹ́ ń délé agbára. Tí n bá padà dé, Ká Sálàyé ṣe ń tẹ̀síwájú. Ohun tá a máa pẹ̀kẹ́lù, a máa tẹ̀síwájú lórí ọ̀rọ̀ Niger yìí náà ni. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ohun tí a fẹ́ jábọ̀ fún wa lórí ẹ̀ ní abala eléyìí, ó ní wọ́n tá a pè ní bó ṣe ń lọ ní orílẹ̀-èdè olómìnira Niger lẹ́yìn ìdìtẹ̀gbà ìjọba wọn la fẹ́ pẹ̀kẹ́ lò ní ṣókí. Lákọ̀ọ́kọ́ náà, nígbà tí ọ̀rọ̀ ẹ̀ kọ́kọ́ wáyé, wọ́n láwọn aráàlú wọ́n ń jó, wọ́n ń yọ̀ pé adúpẹ́ o, wọ́n ti gbàjọba lọ́wọ́ Bazoum ẹ̀kẹ́ni kan. Ó dà bẹ́ẹ̀. Kí n tó lọ sílé agbára, mo sọ pé kò síbi tí orílẹ̀-èdè tí ò tí ì farawéná irú nǹkan báyìí. Nígbà tí Muhammadu Buhari gbàjọba lọ́wọ́ àwọn alágbádá, òun àti Túndé Ìdíàgbọn, àwọn èèyàn mọ̀ kó lù wọ́n mọ̀ kó jó, wọ́n mọ̀ ń yọ̀ ipa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nígbà tó tún ṣe tí Babangida náà tún gbàjọba, kí ló ṣẹlẹ̀? Wọ́n tún náà dúpẹ́ náà ni, wọ́n ń jó, wọ́n ń yọ̀ ipa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tán méjèèjì ńgbà tó wáyé, ológun kò yàtọ̀ sí ológun. Nǹkan tán náà fẹ́ ṣe ìwà àjẹbánu tí wọ́n ló ń ṣẹlẹ̀ láàárín àwọn ìjọba alágbádá. Nígbà táwọn náà débẹ̀, kí ló ṣẹlẹ̀? Wọ́n tẹ̀síwájú. Lára àwọn nǹkan tí ó yẹ ká máa dè òun lélẹ̀ tọ́lá nǹkan gbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀, ọ̀rọ̀ tí ń gbèpò yí ẹnu ikú ẹ̀kọ́ ni fórílẹ̀-èdè Nàìjíríà. Ó dáa náà. Ńgbà tí àwọn Babangida dé tán gbàjọba, kí ló ṣe gẹ̀rẹ́gẹ̀rẹ́? Babangida mọ̀ lọ́dún 8 tó yẹ kó ti ń gbìyànjú láti bọ́ aṣọ ológun sílẹ̀ kókó sí tàlágbádá. Ńgbà tí Babangida gbàjọba lọ́wọ́ Túndé Ìdíàgbọn àti Buhari, àwọn nǹkan tó ń jó wọ́n tún yọ̀, ipò ti wáyé. Ẹ jẹ́ ká wá wò ìdí tán fi gbàjọba lọ́wọ́ alágbádá àti ìdí tí ológun fi gbàjọba lọ́wọ́ ológun tí wọ́n ṣe lálàyé. Èwo ni wọ́n mú ṣe nínú ẹ̀? Nítorí túmọ̀ sí pé ológun lológun máa máa jẹ́. Frank Kokori tí a fọ̀rọ̀ rinjú pẹ̀lú ẹ̀ ní bí ọ̀sẹ̀ kan, bí ọjọ́ mélòó kan sẹ́yìn, nígbà tí wọ́n mú Gani Fáwẹ́hìnmí, olóògbé agbẹjọ́rò pàtàkì, senior advocate of the masses, ìyẹn Gani Fáwẹ́hìnmí, ó pe ìjọba lẹ́jọ́ ńgbà náà pé ẹ yọ̀ǹda Kókórí, ẹ lẹ́tọ̀ọ́ láti tì wọ́n lé. Ṣé wọ́n dá lóhùn? Wọn dáhùn. Ológun ò bá yín sọ̀rọ̀ òfin, wọ́n máa rọ́ òfin tìtẹ́gbẹ́ kan ni. Kí náà máa gbé? Wọ́n wá gbé decree tí wọ́n kalẹ̀, wọ́n á ní pé báwọn ṣe ń ṣèjọba títa wọn nìyẹn. Ẹ jẹ́ ká tún sáré rán ara wa létí òfin tá à ń lò ní lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, as amended ní gbogbo ẹ̀. Wọ́n ní ìjọba ológun ló kọ́ ọ́. 1999 constitution tá à ń lò, wọ́n lọ́jọba ológun òun ló kọ́. Ẹ wá wò ó náà, gbogbo tó wá kọ síbẹ̀, èwo láti mọ̀ ṣàtúntò, láti mọ̀ ṣàtúnṣe, tó yẹ pé àwọn aráàlú sì tún ń pè pé àníṣe a gbọ́dọ̀ pé àpérò láwọn fi sọ pé confab kan gbé ìwé confab jáde kí wọ́n bẹ̀rẹ̀ sí yẹ̀ wò pé tí a fẹ́ nìyẹn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ dákun, ẹ̀yin ará lé, lórí àwọn nǹkan tí à ń sọ nípa ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nìjẹ́ yìí, okòwò tí wọ́n ní ìwà àjẹbánu tí wọ́n láwọn fẹ́ gbógun tì, ṣé wọ́n lè rógun gbé tì? Wọ́n lè rógun gbé tì ṣá? Ẹ jẹ́ ká wò ó báyìí. Gbogbo àwọn tí wọ́n ti ṣe àtìlẹ́yìn fún ìjọba alágbádá tẹ́lẹ̀ láti mú kí ìdàgbàsókè kó dé bá orílẹ̀-èdè Nìjẹ́ yìí, European Union wà ń bẹ̀ o. Ẹgbẹ̀lẹ́mùkú owó tí wọ́n fẹ́ gbé kalẹ̀ láti rí i pé ètò ìṣèjọba ó gbèrú, ó dára, bíi $554 million, nígbà tí wọ́n náà fẹ́ lo owó láàrin 2021 sí 2024. Nígbà tí ìjọba ológun ti gba ìjọba, kí ló ṣe? Wọ́n ti kó wọn padà sí àpò. Orílẹ̀-èdè France náà tó tún ṣe àtìlẹ́yìn, tó ní pé àwọn nǹkan ìdàgbàsókè lọ́lọ́kanòjọ̀kan ló máa ṣe fún orílẹ̀-èdè Niger yìí, nígbà tó ti dìtẹ̀ gbàjọba, owó tí wọ́n ṣèlérí láti fi ṣe ìdàgbàsókè ohun àmúyẹ fún ìlú náà tó ń lọ sí bí $130 million ní ọdún 2022, wọ́n ti kó nǹkan padà sí àpò. Yàtọ̀ síyẹn, United States, Netherlands ní o, àwọn náà ṣèlérí nǹkan tó fẹ́ ṣe fún wọn níbẹ̀ láti tì wọ́n lẹ́yìn fún ìdàgbàsókè. Owó tán náà ṣèlérí, wọ́n ti wá wẹ̀ sẹ́yìn. Bákan náà ní United States, àwọn náà tó yẹ pé àwọn náà ń pèsè nǹkan tí à ń pè ní major provider of humanitarian and security aid, àwọn náà ti kó jánu fún àwọn ìrànlọ́wọ́ tí wọ́n fẹ́ ṣe. Owó tó tó bíi $100 million náà fẹ́ fi ṣe àtìlẹ́yìn fún wọn. Ní báyìí báyìí o, Niger ó jẹ Nàìjíríà lówó ná nígbà tí a ti já iná wa, tí wọ́n sì kọ̀ tọ́fà kíkọ́rí pé àwọn ìdájọba padà fún alágbádá. Ǹjẹ́ ẹ rò yí pé Wọ́n lè rówó san, nítorí gbogbo ọ̀nà tó ń fẹ́ fi gbà láti san owó náà, òun náà ni àwọn tó fẹ́ ràn wọ́n lọ́wọ́ wọ́n ti kásẹ̀ owó wọn lẹ̀. Ẹ wá jẹ́ ká wo kinní kan. World Bank, àtìlẹ́yìn táwọn náà tún ṣe, tó máa ń yọ̀ǹda fún wọn, fún àwọn private sector, láti jẹ́ kí àwọn tó bá fẹ́ ṣe, tó ń dókòwò, àwọn ọlọ́jà tí wọ́n ń kọjá tó ń tajà lóríṣiríṣi lọ́lọ́kùn òjọ̀kan, owó táwọn ṣèlérí láti fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọlọ́jà. Ẹ má tẹ̀jẹ̀ ń dárúkọ owó, ẹlòmíì ò dákú tá a bá dárúkọ owó yìí. Àwọn náà ṣe kí ni? Wọ́n wá owó ẹ̀rọ wọ́n kó sí àpò. Gbogbo ìṣẹ̀lẹ̀ wáyé lẹ́yìn tí wọ́n ti sanction ìjọba ológun tó dìtẹ̀ gbàjọba lọ́wọ́ ìjọba alágbádá ní orílẹ̀-èdè Niger. Ẹ wá jẹ́ ká wo kinní kan. Fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́ ti ń jáde báyìí wípé tí ECOWAS bá fi lè gbé ogun lọ sí orílẹ̀-èdè Niger, àwọn orílẹ̀-èdè kan ní ilẹ̀ adúláwọ̀ ní ìlà oòrùn, ìwọ̀ oòrùn, wọ́n ti láwọn aṣàtìlẹ́yìn fún Niger. Ẹ̀sìn yẹn lé ní Russia náà, àbí ó rà pé Russia àti àwọn kan kò ṣe nǹkan ogun dáadáa. Ẹ mọ́ gbàgbé tó ń ṣẹlẹ̀ Russia gan lọ́wọ́lọ́wọ́ báyìí, ibẹ̀ náà ń gbóná yìrìyìrì. Ẹ wá yẹ ká mọ̀ dárúkọ Russia, ká dárúkọ àwọn orílẹ̀-èdè míì tó ń ṣe nǹkan ìjà ogun. Àwọn kan náà ti àwọn tí wọ́n lọ gbàjọba yìí lẹ́yìn pé ẹ lọ gbàjọba lọ́wọ́ wọn báyìí, tẹ bá gbàjọba, nǹkan báyìí máa wáyé. Tó bá rẹ̀ ti wáyé, tógun bá bẹ́ẹ̀lẹ̀, ohun ìjà wọn tó ń ṣe ibi tó ti fẹ́ dán wò, àwọn kò fún yín, àtà fún yín. Ṣé àwọn lè ti ṣe àwọn ogun ìjà kalẹ̀ tí wọ́n rí yín àtà fún, tó lè pé ọjà yín tutù kíní. Ẹ jẹ́ ká wá báyẹn fẹ́ dọ́tẹ̀ lẹ̀ nílùú kan, káwọn orílẹ̀-èdè yòókù náà lè ṣàgbátẹrù kán tì wọ́n lẹ́yìn. Tó wá burú bẹ̀ ni pé àwọn náà máa ṣe oògùn àìkú fún aáyán, wọ́n tó máa ṣe àrìnàkò fún ẹdìyẹ, wọ́n á máa tà fún àwọn ọ̀nàdọ́gúnlẹ̀ ọ̀nàdọ́tẹ̀lẹ̀, wọ́n máa ta nǹkan ìjà ogun fún orílẹ̀-èdè tí àwọn àjọ àgbájọpọ̀ àjọ tí wọ́n bá jà. Àwọn orílẹ̀-èdè tó wá ń ṣe àtìlẹ́yìn fún wọn pé nìṣó ń lè wà lẹ́yìn ẹ̀, wọ́n tó máa ta nǹkan ìjà ogun fáwọn náà. Wọ́n tó báyìí náà ṣe máa àtàtọ́ pé àwọn gbéná kojú yín, àtàwọn tí wọ́n bá wa jà, àtàwọn tó ń bára wọn jà, gbogbo náà máa ta nǹkan ìjà ogun fún. Kí wọ́n dé tí àkúfẹ̀ kan pa èrò wa pọ̀ sọ́nà kan, ká tọ̀ sójú kan náà kó lè wó kùsùkùsù. Ọ̀rọ̀ ogun kọ́ leléyìí o. European African Union, wọ́n ti láwọn ò fọwọ́ sí ìkùkùlajà ogun tí àjọ ECOWAS ń dún sí orílẹ̀-èdè Niger, wípé kán sọ̀rọ̀ ní tùnbí nùbí. Bákan náà ni United Nations náà sọ pé ogun kọ́ ló ń kàn ó. Yàtọ̀ síyẹn, àwọn ìpínlẹ̀ bíi méje tí ó yẹ pé ẹnu lóró wọn ó wà pẹ̀lú Niger, wọ́n ní omi iye kan àwọn ní o, cousins ní wa o, àwọn ò jagun. Tá a bá sì ká tún jagun náà, gbogbo ọmọ ìlú ìran máa ya wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ Nàìjíríà gan, àwọn bíṣọ̀bù ni, ẹgbẹ́ Kristẹni ni, àwọn ẹgbẹ́ ulama ni, mùsùlùmí, àwọn owó tó níná àti àwọn lẹ́ẹ̀kanlẹ́ẹ̀kan, àwọn NGO kan, àwọn wọ́n ní Nàìjíríà ò ja ogun. Àwa wò pé ààrẹ ò sọ̀rọ̀ láti jọ àníkà jábọ̀ fún yín ni o. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé lọ́sẹ̀ tó kọjá kọ́sẹ̀ tó parí, ààrẹ sọ̀rọ̀ pé bóun ò bá sọ̀rọ̀, kì í ṣe pé òun ò gbọ́n tẹ̀ ń sọ, òun fi ń gún lágídí o. Òun náà ti ń pẹ̀tù sí àwọn èèyàn wa ní ECOWAS pé ẹ má jẹ́ ajagun, èyí tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà àti ìrìjẹ tán, ẹ jẹ́ ká wá bá ṣe fẹ́ sọ ẹ. Àwa mọ̀ bí àwọn ológun tó wà ní Niger wọ́n ṣe fẹ́ ṣe yanjú ọ̀rọ̀ náà, bóyá ẹ̀yìn ò rẹ̀yìn ọdún 3 tí ECOWAS lòun ò gbà yìí, bóyá wọ́n wá nípò ẹ jẹ́ ká ṣe ní ọdún kan ààbọ̀, ẹ̀ẹ̀kan tẹ̀ pàdé ní 50-50, wọ́n ṣe ní ọdún kan ààbọ̀ páwọn á ṣe ètò ìdìbò míì, àwọn sì ṣe ìbúra fún ààrẹ tuntun. Ẹ̀kọ́ tí ó yẹ kí gbogbo wa kọ́ nínú ọ̀rọ̀ yìí náà ni pé kò sẹ́ni tó ń lọ sógun tó ń dé tó tún di ọ̀rẹ́. Ẹ̀sìn yẹn lé ní. Ìkejì òun ni pé kò sí èrè, kò sọ́mọ gidi nínú ìbọn, kò sí àǹfààní nínú ká máa fẹ̀mí ṣòfò lórí kíni n tá a fẹ́ jẹ, n tá a fẹ́ mu, n tá a fẹ́ jẹ. Àti kíní àti kejì, Ọlọ́run ọba ó máa bá wa yanjú ẹ̀. Alàgàtà làwọn oníròyìn o, n tẹ́lẹ̀ bá sọ àfi téèyàn aráàlú létí, n tọ̀tún bá sọ àfi táràlú létí. Lákòópapọ̀ ẹ̀ lákòótán, ó ní pé kò sógun, kò sọ́tẹ̀, kò sí dààmú, kò sí wàhálà. Ó ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó fẹnu sọ ní Orí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ láàrin ECOWAS àti Niger Republic. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún sùúrù tẹ́ni tẹ́ fi bá wa ṣe ètò tèní papọ̀. Lórúkọ mi Adéjọkẹ́, pẹ̀lú gbogbo àtàjọṣe papọ̀ pátápátá ní ilé agodo ń bí, cameraman ni o, ẹni tó gbàwòrán tó ń pò pọ̀ pẹ̀lú òun, gbogbo pátápátá láti lè ṣe Kaftan TV Yorùbá lórí ètò Ká Sálàyé. A dúpẹ́ gidigidi lọ́wọ́ yín, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí wa. Ìpolówó ọjà làgùnmùwọ̀ lákòótán ni ẹgbẹ́ ìpolówó ọjà yín wá. A wà lórí ẹ̀rọ ayélujára pátápátá, ẹ̀ ọlọ́rẹ̀ẹ́dọ̀rẹ́ ni o, gbogbo ẹ̀ náà la wà. Ẹ bá wa dòwò pọ̀, ẹ bá wa kọ́wọ̀ọ́rìn, ká ṣe kẹ́ni ká kọmọlùbọ́, ká sì jọ dúpẹ́ papọ̀, ká jọ rẹ́rìn pàtàkì láti gbóhùn ayọ̀ ṣe lórílẹ̀‐èdè àti lórílẹ̀ èèpẹ̀. Títí ìgbà mìíràn tẹ́ máa bá èmi Adéjọkẹ́ pàdé lórí ètò Ká Sálàyé, mo ní pé ire o.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.